Gbogbo abiyamọ ayé, a ò mà ní fojú sunkún àwọn ọmọ wa o. Ìyá tí ẹ̀ ń wò yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Ìyá Latifatu Bíníyọ́. Ọmọ tó gbé fọ́tò rẹ̀ lọ́wọ́ tẹ̀ ń wò yìí ni ó ń jẹ́ Latifatu Bíníyọ́. Ọmọ yìí ṣetán ní Polytechnic Kwara, wọ́n sì gbé e kó lọ serve ní Taraba. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ní ìjẹta òde òní yìí, tí ń ṣe ọjọ́ 22 oṣù kínní ọdún 2026 yìí, ni ọmọ yìí ń lọ síbi tí wọ́n gbé e lọ pé kó lọ serve, ní àwọn eléri ibú ẹ mọ́ sàǹfààní àtìláàwí yìí o, àwọn agbésùmọ̀mí ni wọ́n dá bọ́ọ̀sì wọn dúró ní Kogi, tí wọ́n sì kó gbogbo àwọn tí ń bẹ nínú rẹ̀ lọ. Ìbànújẹ́ ńlá ló jẹ́ nígbà tí ẹnìkan fi fóònù ọmọ yìí pe ìyá rẹ̀ wípé a rí fóònù yìí ní ọlọ́pàá ni mí o, a rí fóònù yìí níbi tó ti sọ pé wọ́n jí àwọn èèyàn gbé. Ǹjẹ́ kí wọ́n pe nọ́mbà náà padà? Nọ́mbà ọmọ náà lọ látìgbà náà o. Ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni àwọn agbésùmọ̀mí wá pe nọ́mbà ìyá ọmọ yìí wípé ó wà lákàtà àwọn o, ₦30 million ní kí wọ́n wá wá ní kíákíá tí wọ́n bá ní ẹ̀mí ọmọ wọn lò. Ibi tó wá ti bani nínú jẹ́ ni wípé Latifatu nìkan ni ọmọ tí ìyá yìí bí. Ah, ó máa fi ẹnu ara wọn pe account number tẹ́ ẹ fi máa ràn wọ́n lọ́wọ́. Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin blogger tí ẹ jẹ́ abiyamọ tòótọ́, gbogbo ẹ̀yin content creator tí ẹ jẹ́ abiyamọ tòótọ́, ẹ dákun, ẹ gbé fọ́nrán ìyá yìí títorí tọlọ́run. Ọmọ kan ṣoṣo tó wà lọ́wọ́ ìyá yìí, òun ló wà lọ́dọ̀ àwọn agbésùmọ̀mí láti ìjẹta o. Ẹ dákun, ẹ má jẹ́ kọ́ ọmọ yìí ó kú. ₦30 million ni wọ́n béèrè o. Ìyá náà bá mi sọ̀rọ̀ láìpẹ́ yìí, àti ìyá yìí àti ìyá tí ń ṣe ìyá bàbá ọmọ yìí, mo ń mú omi lójú ni nígbà tí mo gbọ́ bí ìyá náà ṣe ń sọ̀rọ̀. Ẹ máa gbóhùn wọn náà láìpẹ́. Dákun, ìwọ tó o bá jábí ọmọ rẹ, pín fọ́nrán yìí lọ sí gbogbo àwọn tó bá lè ràn wọ́n lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ ń diaspora ti torí ìtọ́lọ́hún, mo máa fi nọ́mbà ìyá ọmọ yìí sórí fọ́nrán yìí. Ẹ pè wọ́n fúnra yín náà, ẹ pè wọ́n. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ ṣàánú títorí ìtọ́lọ́hún. Ìyá ọmọ yìí sọ fún mi ní nǹkan bí ìṣẹ́jú 2 sẹ́yìn wípé orí ti ń fọ́ òun. Mo sì ní kó dákun, kó jẹ́ kí ọmọ yìí bá òun láyọ̀ àtàlàáfíà. Ó ní ìsàánú títorí ìtọ́lọ́hún pọ́ ọmọ kan ṣoṣo tóun bí láyé àti lọ́run rẹ̀, òun ò ní kankan. Ah, ó máa ṣe o. Ẹ dákun, ẹ ọmọ Nàìjíríà, ìwọ tó o bá jẹ́ content creator tó jábí ẹmọ tòótọ́, ẹ bá wa gbé fọ́nrán yìí títorí tọ́lọ́run. Nọ́mbà ìyá ọmọ yìí lẹ̀ ń wò lórí fọ́nrán yìí. Ìyá yìí yóò sì fi ẹnu ara rẹ̀ pé account number. Account number tí ìyá yìí bá pè nìkan ni account number tí wọ́n ń gbọ́ tí wọ́n ní kí àwọn èèyàn fi ràn wọ́n lọ́wọ́ o. Kò sí account number míì níbi kankan o. Mo máa pin account number náà sí comment section, ìyẹn èyí tí ìyá yìí ó fi ẹnu ara ẹ̀ pè jáde. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá yìí àti ìyá àgbà tí ń ṣe ìyá bàbá ọmọ yìí. Ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa pín sọ́dọ̀ gbogbo àwọn tó máa ràn wọ́n lọ́wọ́. Ìjọba Nàìjíríà, ṣé dandan ni pé kẹ́ ẹ gbé àwọn ọmọ kúrò lọ sí, kẹ́ máa gbé wọn lọ sáwọn ìlú yìí ni? Ẹ sì jẹ́ kí gbogbo wọn sì wà níbi tí wọ́n ti kàwé náà. Ẹ má gbé àwọn corper lọ sí àwọn ìlú yìí for now. Kí ló dé tẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún? Ṣé wọ́n fẹ́ sin orílẹ̀-èdè bàbá wọn ni pé kọ́ wá di pé wọ́n ń pa àwọn òbí wọn lẹ́kún? Ẹ má jẹ́ kárábìnrin yìí kú o. Òun nìkan lọmọ tó wà lọ́wọ́ rẹ̀ o. Kódà kéèyàn bí wọn 10 pàápàá, kò ní fẹ́ kí kankan kú nínú wọn, ká tó lẹ́nìkan ṣoṣo tó jẹ́ pé ọmọ kan ṣoṣo tó bí láyà àti lọ́run rèé. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí. Ìwọ tó bá jábí ọmọ tòótọ́, ìwọ tó ò ní fojú sunkún ọmọ rẹ, dákun, pín fọ́nrán yìí kó débi tí yóò dé. ₦30 million ni wọ́n ń béèrè o. Ọmọ náà ti wà lákàtà wọn láti jẹta báyìí o. Òun lọ gbé Latifatu Bíníyọ. Ẹ dákun, ẹ pín fọ́nrán yìí o. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá yìí àti ìyá bàbá ọmọ náà. Ó mà ṣe o.
Ẹni fojú sunkún ọmọ ọní bó bá tó fọ sójú ọ̀nà yìí o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ọmọ mi mo fi wọ́n jáde yìí. Gbogbo ọmọ Nàìjíríà, ṣàánú mi tó lọ. Ọmọ mi tí mo kidnap yìí ó ìjọ tó ṣe nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Kíni ló ti wọ mọ́tò, ìdó ló ti wọ mọ́tò. Ìgbà tí wọ́n ti máa pè é, wọ́n náà ti kidnap ẹ̀ ìjọ Friday mọ́júmọ́ Thursday mọ́júmọ́ Friday. Ẹni àwọn tí anybody bá ní 30 million náà fẹ́ gbà. Ẹ ṣàánú, mo fẹ́ lọ́wọ́ bá bẹ̀, mo fi ẹlẹ́dàá mi bẹ̀, mo fi Ọlọ́wọ́n bá bẹ̀, mo fi ànábẹ́ àwọn ọmọ sàn, mo fi bẹ́ẹ̀ ní àwọn tí anybody bá ní. Ẹ ṣàánú mi. Tẹ bá wọ rẹ̀ kó lù mí fẹ́ jáde. Ẹ jọ tó lọ yìí, tí anybody bá ní, ẹ ṣàánú mi, ẹ jọ tó lọ. Ẹ má jẹ́ fojú sunkún ọmọ.
Òun nìkan ni mo ní bí o, mi ò ní lẹ́nu mi o. Òun nìkan mo bí. Ẹ ṣàánú mi, ẹjọ́ tó lọ lọ́wọ́ mi kọ́ yẹ kọ́ o. Ẹjọ́ tó lọ, ẹ ṣàánú mi. Tí mo bá ní bọ́dí báyìí, ẹ̀rí mi tó kọ́ Faruku sí òun ni o, GTB ni o. Ẹ ṣàánú mi, ẹjọ́ tó lọ lọ́wọ́. Ọlọ́wọ́ onítọ́jú tí gbogbo ẹ̀yà bí àwọn ayé àbí àwọn ọ̀run, ẹ̀rí fojú sunkún ọmọ ọ̀ní bọ́ bàtọ̀ fọ̀sọ́jọ́ náà yìí o. Ẹ ṣàánú mi, ẹjọ́ ọmọ mi mo kúkú jáde yìí o. Ẹjọ́ tó lọ lọ́wọ́, mo fọ́ náà bá gbé yọ mo fẹ́ lẹ́.
Ẹ ṣàánú mi.
Ẹ pa account number.
002 1 71 67 61.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ọdún, ẹ ṣàánú ẹ̀yin náà.
GTB ní ẹjọ́ tó lọ lọ́wọ́.
Àgbàlagbà ni mí, ẹ wò mí, ẹ wò mi o.
021 71 65 61 8 o.
Ẹ ṣàánú mi o.
GTB ní
Arúgbó ni mí o, mi ò lè débi kan mọ́ o.
Ìyá oníṣàtì náà mo tọ́jú abẹ́jọ́.
Arúgbó ni mí o, mi ò lè débi kan mọ́ o.
Ẹ ṣàánú ẹjọ́, ẹ̀rí Faruku ń bẹ́ o.
Ẹ dákun, ẹ jẹ́ kí daṣọ ńlá bò mí.
Ẹjọ́.
Ẹ jẹ́ daṣọ ńlá bò mí, ẹ ṣàánú mi o.
Ẹ ṣàánú mi o.
Ẹ jẹ́ daṣọ ńlá bò mí.
O. Àjọ tó ń ṣe ló ti wà bẹ́ẹ̀ o. Àjọ tó ń ṣe ló ti wà bẹ́ẹ̀, 30 million ló ní mú wa o. Gbogbo ẹ̀kọ́ sí ní ti sáré dé o.
Ẹ dákun.
Ṣàánú mi,
Mo fọlọ́ bẹ̀ yín.
Ọjọ́ tó
Mo fi kúnlẹ̀ abiyamọ bẹ̀ yín o. Ẹ ṣàánú mi.
Ìjọba tí wọ́n máa tó. Ìjọba ká pàkínà tí wọ́n máa tó.
Ẹ ṣàánú
Owó sọ́ọ̀lẹ̀ o. Owó sọ́ọ̀lẹ̀ o. Èmi mo tẹ̀lé lọ o. Lálẹ́ kí black ni owó jẹjẹ fìlà brown. Owó jíìsì o. Owó sọ́ọ̀lẹ̀ o.
Ẹ ṣàánú mi, ọdún, ẹ ṣàánú ẹ̀yin náà o.
Ìyá bàbá wo? Ìyá bàbá ẹ̀ lájọ jọ.
Ọ̀rẹ́ ìránṣẹ́ rẹ sí mi o.
Mo ti gba káṣíọ̀mà o.
Ẹ ṣàánú mi, mo fọlọ́ bẹ̀ yín o.
65 61 8.
Mi ò lẹ́nìkan àfọlọ́hun o.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ torí
Ẹ tí mo bí náà nìyẹn o. Ẹ ṣàánú
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.